Àkùkọ ń kọ òun pẹ̀lú gbi lórí àkùkọ Ọ̀yọ́ ló ń kọ káàkiri orílẹ̀-èdè, káàkiri gbogbo àgbáńlá ayé. Mo kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, ẹ kú àmójúbà bàbá wa, kábíyèsí ikú bàbá yèyé, aláṣẹ òòṣà, Ọba Abdulhakeem Abímbọ́lá Owóadé, Aláàfin tuntun Ọ̀sàrà. Bàbá ti kọ̀wé sí wa o. Bàbá ti kọ̀wé sí gbogbo ọmọ ìlú Ọ̀yọ́ pátá. Wọ́n kọ̀wé sí gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n ti kọ̀wé sí gbogbo ọmọ ìlú Ọ̀yọ́, wọ́n kọ̀wé sálejò ìlú Ọ̀yọ́. Ẹni bá létí inú ni kó gbọ́, tó bá sì ní ọ̀sọ́rọ̀ ńbẹ́ tó wàhálà tiẹ̀ lè yún o. Ṣùgbọ́n lẹ́tà tí wọ́n kọ, àwọn kan ti tako lẹ́tà yẹn. Ọ̀yọ́, Yorùbá, àwọn tí wọ́n tako lẹ́tà gan, ọ̀pọ̀lọpọ̀ ní èso ọmọ Ọ̀yọ́. Ọlọ́run, a kàn rí lórí social media náà ni wọ́n sàn ṣe live lórí ẹ̀. Pé ha sọ yẹ kó rí bẹ́ẹ̀, ṣé bó ṣe yẹ kó rí nu, àwọn ò ní gbà, ẹ̀ ní gbà. Ọ̀dà ẹ kàn jẹ́ kí n ra summarize lẹ́tà yẹn kí n tó sọ èrò ọkàn tèmi. Ní tó wà nínú lẹ́tà yẹn náà ni pé from the office of Aláàfin Abímbọ́lá Abdulhakeem Owóadé. Purpose ni pé orò ìpèbí, orò ìpèbí, ẹ kí bàbá káàbọ̀, bàbá ti wọ ìpèbí. Now, kì í wá ṣe pé ìpèbí yẹn gangan ni issue. Problem tó wà ń bẹ̀ rèé, wọ́n announce pé ó ní àkókò tí a lè máa jáde lọ́yọ̀ọ́. Ẹ̀yin ọmọ bíbí Ọ̀yọ́, wọ́n ló ní àkókò. Àkọ́kọ́, láti Friday 7 March sí títí Saturday 29 of March this month tá a wà yìí, ó dàbí pé wọ́n ní ẹni tó bá jáde wọn ò mú ní alẹ́ ni o, alẹ́ ní aago 8 alẹ́ títí di aago 6 àdájí, wọ́n ní ìṣeré wà. So látàrí òun ìpèbí tí wọ́n ń ṣe. Now, wọ́n ti wá kọ lẹ́tà yẹn, wọ́n sign ẹ̀ ní on behalf of Rotimi Ọ̀ṣúntọ́lá MBA, Chief of Staff, ní lédè Gẹ̀ẹ́sì ni wọ́n kọ. So wọ́n dẹ̀ bẹ̀rẹ̀, wọ́n bẹ̀bẹ̀ fún ìfọwọ́sowọ́pọ̀ aráàlú lórí àwọn nǹkan tí wọ́n kọ yìí. Tọ́, ní tí mo wá fẹ́ yọ lò rèé, èmi ọmọ náà bí tá gbà tá fi tẹ́ ayé lọ́rùn. Kòkó lóko mọ̀mọ́ ìmú débi olókòókò sọkún. Mo wá jam àwọn nǹkan kan lórí videos kan lórí kíní lánàá táwọn èèyàn ṣe live ní TikTok tán against pé definitely point méjì ni wọ́n sọ. Àkọ́kọ́, àwọn kan ní ṣe bọ́n ṣe máa ń ṣèpèbí nìyẹn tí wọ́n jọba rí lójú tiẹ̀ ni. O ò lè fi bọ́n ṣe ń ṣèpèbí lọ́yọ̀ọ́ kó o fi wé bọ́n ṣe ń ṣe tìbàdàn nínú. O ò lè fi tìbàdàn wé ti Ìwó, o ò lè fi tìwó wé tìfẹ̀, o ò lè fi tìfẹ̀ wé ti Ìjẹ̀bú. Àìfẹ́mọ ọlọ́mọ láìsọ̀rọ̀ olóró ṣèyẹn lẹ́nu. Ẹlẹ́lẹ́kejì, àwọn kan criticize pé tó bá yẹ pé tòótọ́ mùsùlùmí ni Ọba Abdulhakeem Abímbọ́lá Owóadé, báwo ló ṣe jẹ́ pé inú àwẹ̀ ní ọ̀lọ́ pèbí, pé ṣé kò ní gbá àwẹ̀ ni? Mo gbé mo kú wọn dára. Wọ́n ní ṣé ọba ò ní gbá àwẹ̀ ni, àbí ṣé ọba ọmọ gbà àwẹ̀ ní ìpèbí? Àti pé kí ni ẹrù pọ́n Christian, àwọn ẹlẹ́sìn mùsùlùmí ọmọ wò pé ọba mùsùlùmí tó gbá àwẹ̀ tó wá lọ pèbí, ṣé kò ti kúrò ní Islam? Kò fọ́ ní o ajé, because mo kàn ń wo level táwọn èèyàn fi ń criticize this day and this time around pé àwọn èèyàn ń ronú jinlẹ̀ gan o, àwọn èèyàn ń ronú jinlẹ̀ gan. Ó jẹ́ point ẹlẹ́ẹ̀kejì. Point ẹlẹ́ẹ̀kẹta, àwọn èèyàn ní pé why not tó jẹ́ pé inú Ramadan ni ọba lọ pèbí, tí wọ́n wá fi ìséde mú àwọn èèyàn pé látago 8 dáago 6 ẹnìkan kan ò gbọ́dọ̀ rìn ní àwọn nílùú Ọ̀yọ́, pé àìmọye ẹni tó fẹ́ lọ jí láti ibì kan tó fẹ́ lọ jẹ sàárì ní ibì kan, àìmọye ẹni tó pé ó ní ó máa fẹ́ ṣe prayer, ó máa fẹ́ jáde nínú ilé ẹ̀, ó máa lọ sí mosque, àìmọye ẹni tó fẹ́ ṣe gbá, tó fẹ́ ṣàwo. Tẹ́ bá wo gbogbo ọ̀rọ̀ yẹn, ẹ rí i pé gbogbo wọn náà ní point ajé, wọ́n ní point gan. Ẹ já wá ṣe báyìí. Àkọ́kọ́, ń kọ́kọ́ kìlọ̀ fún ọ sórí ìkìlọ̀ ó sàn jẹ́ gbogbo rúrú lọ, ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò lọ.
Odùfà kan ní ká wí fún ni ká gbọ́ awo ní í ṣe, ká sọ̀rọ̀ fún ni ká gbà awo ní í ṣe, àwí ìfẹ́ àfọ̀gbà àrùn ètì ká àbámọ̀ bẹ́nu ẹ̀yà fáǹpọ̀fọ̀ èmi ọ̀pọ̀ fọ̀rọ̀ Yorùbá ni. Ṣé rí àwọn nǹkan kan wà tó ṣe wípé bó ṣe yẹ kó rí ni. Ṣé wá rí bó ṣe yẹ kó rí òun, tí ó bá ti sí nílé mọ́, ẹ wá lò bó ṣe yẹ kó gbà, bó bá ṣe gbà. Ṣé wá rí bó bá ṣe rí àti bó bá ṣe gbà, wọ́n wúlò ju tinú mi ni n ó ṣe lọ. Ìwọ lè mọ wò pé bó ṣe yẹ kó rí nu, àwọn lè mọ ṣe ní bó bá ṣe gbà. Sọ wá rí wọ́n tó ń wò pé bó ṣe yẹ kó rí nu, tí wọ́n wá ṣe bẹ́ẹ̀, tí wọ́n ń ṣe bó bá ṣe gbà. Sórí níjọ́ tí wọ́n náà bá ṣe tinú mi ni n ó ṣe, nítójú ẹni tó ṣe tinú mi ni n ó ṣe máa rí, ojú rí ó rí. Eléyìí ò yẹ lẹ́sìn kankan lọ. Ìṣe mùsùlùmí ni ọ́ ni o, ìṣe kìrìsìtẹ́nì ni o, ìṣe ẹlẹ́sìn àbáláyé ni o, tó pé o wà nínú àwọn tó ń criticize. Possibility wà, ní tí ò bá yé èèyàn, èèyàn lè béèrè. Ní tí èèyàn bá wò pé kíní yìí ò tọ́, èèyàn lè observe lórí ẹ̀. Ìlú tá a wà, ìlú tó fààyè gba kí kálukú sọ tó bá mọ̀ ni. Ìlú tá a wà, ìlú tó fààyè gba kí kálukú sọ nǹkan tó bá ń bẹ nínú ẹ̀ tó lè bí àlàáfíà tàbí tó bá lè tún nǹkan ṣe. Àkọ́kọ́, inú mi dùn pé irú lẹ́tà yìí jáde, torí possibility wa tó bá ṣe pé gbà tí Aláàfin àná jẹ ni táwa yìí ó tí ì dáyé, ó ṣeé ṣe kí irú lẹ́tà báyìí má jáde débi pé á tiẹ̀ wá rí lórí social media. Ó possible kó ṣe pé wọ́n kàn láago káàkiri ìlú ni tí ò dẹ̀ ní mẹ́jọ dání. Ṣùgbọ́n èmi gbàgbọ́ wípé n tó so nílẹ̀kẹ̀ tó fi bọ́ tìdí ẹ̀ ta, iná ló ṣẹ ní ọ̀rá tí òjò rówó san. N tó ṣokùnfà n tí social media sọ ayé dà, iná ló ṣokùnfà àwọn ọ̀pọ̀lọpọ̀ message tó ń jáde lórí social media. So ibi tí nǹkan bá gbà wá, ibẹ̀ náà ó possible kó gbàbẹ̀ lọ, ó dẹ̀ possible kó má gbàbẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ clear nǹkan àkọ́kọ́ fún wa. Àkọ́kọ́, tá a bá wò wípé mùsùlùmí ni Ọba Akeem Abímbọ́lá Owóadé, tá a dẹ̀ wò wípé why not, ẹni tó jẹ́ mùsùlùmí, kí ló dé tó fi lọ jọba tó fi jẹ́ pé inú ààwẹ̀ ló wọ ìpèbí? Ṣe rí condition máa ń warrant nígbà míì. Àkọ́kọ́, èmi ò fọwọ́ sọ̀yà fún yín o, èèyàn lè jẹ́ mùsùlùmí o kó má jẹ́ múmìnì. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, Maruf lórúkọ mi. Gbogbo èèyàn lè mọ̀ mí sí Maruf. Wọ́n ti gbàgbọ́ pé orúkọ mùsùlùmí ni, ṣùgbọ́n ṣé mùsùlùmí ni mí? Mùsùlùmí ni mí, torí pé orúkọ mùsùlùmí mò ń jẹ́, mo sì ń kírun, ṣùgbọ́n ṣé múmìnì ni mí? Torí mùsùlùmí dùn jẹ́, múmìnì nìkan ló lè. Múmìnì náà ni pé onígbàgbọ́ òdodo tí ò ní mú nǹkan kan míì mọ́ Ọlọ́run rẹ̀. Ṣé gbogbo àwọn àfáà tó ń criticize àwọn èèyàn lénìí yìí, tí wọ́n ń pé lágbájá ò wọná, tàmọ̀dò ò wọná, ṣé gbogbo wọn ni múmìnì? Ọlọ́run nìkan ló mọ múmìnì. Ọlọ́run nìkan ló mọ múmìnì. Gbogbo wọn mọ̀. Kò sí èyí tó lè jáde nínú wọn tó lè sọ pé dandan múmìnì ni mí, tàbí tí wọ́n lè sọ pé èyí ni wọ́n máa sọ pé ẹni tó bá jẹ́ mùsùlùmí nìkan ni ó wọná, ṣé ni ó wà lè jánnà? Ṣé gbogbo mùsùlùmí ló ń hùwà tí ó fi wà lè jánnà? Ṣé gbogbo àfáà ló ń hùwà tí ó fi wà lè jánnà? Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ọlọ́run ló mọ mùsùlùmí, Ọlọ́run ló sì mọ múmìnì. Ọlọ́run ló mọ ipò tó tó Kábíyèsí Abdulhakeem Ọba Abímbọ́lá Owóadé sí. Ẹ̀yin mùsùlùmí, níjọ́ tẹ́ ẹ ti ń gbàdúrà tọba Ọ̀yọ́ ti kú, àdúrà wo lẹ̀ ń gbà? Ọlọ́run ò fún wa lọ́ba tuntun lọ́yọ̀ọ́ Aláàfin o, bá wa sí lọ́ba mùsùlùmí. Ibi tẹ́ ń béèrè nù. Ṣé nígbà tó wá dé ní ìsìtọ́lá Abdulhakeem Abímbọ́lá ló kó ṣe ẹ wé láwà nínú tí ó fi jẹ́ ọba mùsùlùmí? Ọba Ọ̀yọ́ ni. Àdúrà tẹ́ ẹ máa gbà ní wípé lásìkò rẹ̀ kí ìlú Ọ̀yọ́ máa gòkè, lásìkò rẹ̀ kí Islam máa gòkè, lásìkò rẹ̀ kémi gangan fúnra mi kí n rí tèmi ṣe. That is purpose of the prayer. Sórí gbogbo pé ẹ bó jẹ́ mùsùlùmí tí ò bá ní láàánú èèyàn lójú, tí ò bá ní láàánú ẹ̀sìn rẹ̀ lójú, ọgbọ́n ò ràn. Àà ṣe fẹ́ gbọ́? Kábímọ lóde ajé kò pé ọrọ̀ ajé jẹun o. Àìmọye ọmọ ìsàlẹ̀ òsì tí ń lo mọ́tò mẹ́rin, márùn, mẹ́fà, méjì, mẹ́jọ, mẹ́sàn-án. Ṣèyí Mákindé good Christian ni, sorry, Christian ni. Ọlọ́run ló mọ good Christian. Christian ni Governor Engineer Ṣèyí Mákindé Abíọ́dún. Ṣùgbọ́n òun ló kọ́ mọ́sálásí sí Ìwó Road.
Tó dàbí Kaaba. Ṣèbí òun ló gbé mọ́tò fún ìmáàmù Tọ́lẹ̀ àti ìmáàmù Ògbómọ̀ṣọ́? Ṣé èyí wá ní pé kó di mùsùlùmí? Ọlọ́run rán sí mùsùlùmí nù. Àìmọye mùsùlùmí tí ń ṣe nǹkan fún, àìmọye ẹlẹ́sìn àbáláyé tí ń ṣe nǹkan fún, kò dẹ̀ ní kó ṣe nǹkan kó. Àwọn tí wọ́n understand inú ayé nu, tí wọ́n mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì táwọn ń ṣe kò wà specific lórí religion kan, àwọn specialize lórí religion kan, gbogbo religion làwọn jẹ gómìnà lé lórí. Bẹ́ẹ̀ náà lọ́ba tí ń bọ̀ wá jẹ láàfin yìí. Ẹ má fọkàn sí o. Tó bá yẹ pé mọ́sálásí náà ní lọ, Ọlọ́run ó máa sọ. Tó bá ṣe pé ṣọ́ọ̀ṣì ní lọ, Ọlọ́run ó máa sọ. Tó bá yẹ pé ilé fáńbàrà náà ni, Ọlọ́run ó máa sọ. Ṣé fẹ́ gbọ́? Àdúrà ló kù báyìí. Ẹnìkan kọ́ ló máa yanjú ọ̀rọ̀ ayé mọ́. Débi pé ẹ mọ̀ pé sọba gbààwẹ̀ àbọ̀bọ̀ gbààwẹ̀. Tó bá ṣe pé ọba síìkì, kọ́ lọ́ mọ́jọba ó síìkì. Tó bá yẹ pé ẹ̀yin gangan tẹ́ ń criticize ọba. Tó bá yẹ pé inú àwẹ̀ lẹ síìkì, sẹ́yìn ní fáwẹ̀ lélẹ̀. Tájàlú kan bá àmọ́ sẹ́tẹ́ lómi ń lò nù àwẹ̀ ní nítorí ẹ̀ mọ́ gbààwẹ̀. Pé kàn ló sẹ́ individually tí kàn ń dá a lò fún rẹ̀, tí èsì pé wọ́n ṣe wèrè tí yóò tún ní ṣiṣẹ́. Subhanallah. Débi bá àwọn ìgbìngì ní tẹ̀, ó lè já sọ́ọ̀dún lójú rẹ̀, ọ̀rọ̀ gbọ́n dá sí. Kì í kú ṣe pé ọ̀ kúkú lè torí ẹ̀ lọ yọ kó ń pèbí. O sì nítorí ẹ̀ pé dandan náà ó ti wà ń pèbí, ọ̀yá máa gbà àwẹ̀. Nígbà àwọn ìjọba ń lé tíà, ìwé mùsùlùmí mi ó pé òun lọ́ọ́ gba, òun lọ́ọ́ gbadé, òun lọ́ọ́ pèbí. Ìsìláàmù tiẹ̀, bọ́lọ́run bá ṣe rán ọ. Níjọ́ àwọn àfáà kúkú tí ń ké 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 ká tó dáyé làwọn àfáà Alhaji Muideen tí ń ṣe wáàsí. Wọ́n ṣe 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 bẹ́ẹ̀ ni tí ó gbọ́ lọ́gbọ́. Ẹni tí ò ní gbà sọ ò lè fagídí, tí ò lè fagídí sọ pé kó gbà ní. Ìwọ gan fúnra ara rẹ̀ tí ò lè fagídí sọ pé kó gbà. Sọ pé ọba wà ń pè bí sọba ń gbàwẹ̀ àbọ̀bọ̀ gbàwẹ̀. Ẹ ọba pásítọ̀ ni, ìyẹn kì í sáfà, kì í ṣe. Ọba ṣe pé pásítọ̀ náà tó ní àwẹ̀ lẹ́ǹtì tó ń bẹ́ ń tà sọ́tàn. Àwẹ̀ lẹ́ǹtì tó ń bẹ́ ń tà sọ́tàn. Mo fi máa ń sọ fún yín pé bá a bá wò pé bó ṣe yẹ kí nǹkan ó rí rèé, tí ọba ti lọ bó ṣe yẹ kó rí, wàláhì wọn ó ṣe bó bá ṣe gbà ní. Àìfẹ́mọ́ ọlọ́mọ láìsọ̀rọ̀ olóró. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ̀yin tí a wá ṣèkìlọ̀ pé why not pé táìmù Ramadan lọ bá wù pèbí tí wọ́n fi lọ fèsì dè mú àwọn èèyàn tó máa convenient fáwọn tí ń gba àwẹ̀. Àní ẹ kọ́kọ́ lọ mú dájú pé ọba tó bá jẹ lọ́yọ̀ọ́, ó lè jẹ́ mùsùlùmí, kì í ṣọba mùsùlùmí nìkan o. Kì í ṣe ọba mùsùlùmí nìkan o. Ìlú ẹlẹ́sìn kan ilẹ̀ ti lè rí gbogbo òfin tẹ́ ń kó wá, ilẹ̀ ti lè rí sí. Sáà torí pé a wà nínú Islam ní ìsìn, a wà nínú ààwẹ̀ Ramadan nísìnyìí, á ní kí Kírísítẹ́nì ọmọ gba àwẹ̀ lẹ́ǹtì. Àbí tó bá di lọ́sẹ̀ tí ń bọ̀ nísìnyìí, táwọn eléégún bá wò sùnsùnsùn tí wọ́n láwọn fẹ́ ṣe eégún, sẹ́ni wọ́n mọ̀ ṣe eégún wọn lọ́yọ̀ọ́? Kò possible. Èyí tó bá ti kàn ní kálukú ọmọ sí, kó sá ti mọ̀ pé nìkan la. Èyí tí wọ́n fẹ́ ṣe yìí nísìnyìí, wọ́n lè fòfin de gbogbo ìlú torí pé kò wí ni mo mọ̀, but ó ní premises tí nǹkan yẹn ò gbọdọ̀ dé. Ó ní premises tẹ́ ẹ̀ ti lè kọjá láti bí síbẹ̀ yẹn tí wọ́n ti ń ṣe nǹkan tí wọ́n ń ṣe. Ojúṣe lalákàn fi sọ́rí. Bí wọn ò torí Ọlọ́run sìnkú, wàláhì wọn ò torí òórùn sí. Kò sórò kan tí wọn ó ṣe tí ó gbé èèyàn. Àfọ̀dàlẹ̀, àfẹni ibi, àfẹni tí bá ń lépa ẹ̀mí ọba. Ẹ̀yin gan ẹ fura. Àà, ń tá àmọ̀ láàmọ̀. Kò sẹ́ni tí ó mọ̀ pé ẹni tí ń sin ìgbà ò lówó lọ́wọ́ ni. Ṣùgbọ́n ká wí fún ni á tó dání, àgbà jákàdí ni. Torí pé ẹni tá a fẹ́ ńlá wa mọ̀. Ṣé wọ́n mọ ẹni tí ń fẹ́ ọ? Ṣé ọmọ ẹni tí ń bínú rẹ̀? Ṣé ọmọ ẹni tí ń lépa ọba? Protection ni fún ìlú. Torí pé bá a ṣe ń sáré káwọn kókó ni làwọn kan tó ń yọ̀rọ̀ rẹ̀ dálẹ̀. Èyí tó ṣe tó yẹ kó ṣe pàtàkì, tó yẹ kó jẹ yín lógún, pé kí kálukú pọ̀ ọmọ rẹ̀ lábẹ́ aṣọ. Ètò. Wọ́n bá wọn ṣáájú ọ̀tẹ̀ o, wọ́n bá wọn kányàn ọ̀tẹ̀ o, wọ́n sì dúró láàrin ọ̀tẹ̀ kó má bàa bọ́tẹ̀ lọ. Tó bá ṣe pé lóòótọ́ àti lódodo, ìlọsíwájú ìlú Ọ̀yọ́ ìlọba Abímbọ́lá ń bá bọ̀, tó ṣe pọ́lọ́run ló yàn, tó ṣe pọ́lọ́run ló kàyẹ, tó ṣe pọ́lọ́run ló pè lálàáfin tìlú Ọ̀yọ́.
Wàhálà yìí ó ṣàṣeyọrí. Tó bá lérò mi lókù, tó bá ní èrò mi lọ́kàn lókù, ṣùgbọ́n tí ó bá ti ní, wàláhì lẹ́yọ̀ kan tó gbé dání yìí yóò ṣàṣeyọrí. Torí mo mọ̀ wípé tí ò bá sí àwọn nǹkan kan tétí ń gbọ́, tójú ń rí àti tí ń ṣẹlẹ̀. Dennis bójú tiẹ̀ wá gbọ́ tétí ò gbọ́, tétí ò gbọ́, tójú ò rí. Àwọn ẹ̀dá mẹ́ta kan wà tán lè parọ́ tẹ́ lè jà wọ́n. Àkọ́kọ́, ìwọ ń bẹ Nàìjíríà, ẹnìkan wá dé láti Russia nsìn nílé yín, ó bẹ̀rẹ̀ sí ní sọ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Russia rèé. Bí bàálù ṣe sọ̀kalẹ̀ báyìí, ó kó àwọn èèyàn ní, ó sì kó wọn lọ òkè. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe wedding náà bàálù, wọ́n dẹ̀ tún sọ̀kalẹ̀ báyìí, wọ́n dẹ̀ tún ṣe wedding. Tí o lè já ni ṣé wọ́n dé Russia àbí gbogbo tó ṣẹlẹ̀ ní Russia ló rò pé ròyìn ó gbé? Àgbàlagbà tó ti pé 120 years láyé, tó wá ń bá àwa tá a ju 30, 40 lọ sọ̀rọ̀, tó wá sọ pé ní nǹkan bíi 100 years ago, nígbà táwọn débi odò kan, ẹja kan jáde ńbẹ̀, ẹja yẹn sì bí ọmọ, ó sì bí èèyàn. Èèyàn mélòó ló fẹ́ já tó ti dáyé ńgbà náà? Àbí gbogbo nǹkan lọ́la kọ́lẹ̀? Ẹlẹ́lẹ̀kẹta làbóyún tó lóyún tọ́lọ́mọ mi, ó ti gbá mi kúkú, ẹ̀rù ṣe ń bù mí léèkánná. Ah, mọ́ èmi ọmọ mi mọ̀ rẹ́rìn tàyẹn ọjà ṣe é bá dénú rẹ̀. So kò sẹ́nì kankan tó dàbí ẹni pé inú àwa ọ̀dọ́ ọ̀sìn tàbáwa táwọn lọ sórí social media ní ìsinyìí, tá à ń da, tá à ń gé, tá à ń bù, mélòó nínú wa ló ní sojú ìjọba Ọ̀yọ́? Yọ ọba ìlú tiẹ̀ gan, ìwọ gan tó ń bá wa dà tí èso ọmọ Ọ̀yọ́, ìlú rẹ, ọba mélòó wọn jẹ lójú rẹ tó lè sọ? Àwọn ìjọba wa létí inú, pàápàá jùlọ ọba Abdulhakeem, ọba tó létí inú ni. Ìwòye àwọn èèyàn, àwọn náà ti ṣiṣẹ́ lórí ẹ̀, torí pé ẹni ó gbẹ́ kòtò ọ̀gbẹ́jì bẹ́ẹ̀ lẹni ó jábẹ̀ náà kò dá lápá. Bóyá àwọn náà ń rò bẹ́ẹ̀, bóyá ńgbà táwọn èèyàn dẹ̀ ṣe sọ tí wọ́n pa wọ́n lákìyèsí, bóyá làwọn náà rò pé ah, ọ̀dà ẹ̀já ṣe tí ìlú ń fẹ́, torí ìlú náà lájọba lé lórí, ìlú náà là ń ṣètò lé lórí, gbogbo ohun tá à ń ṣe, à ń ṣe bó ṣe yẹ kó rí àti bó bá ṣe yẹ kó wà. Mo ń fi àkókò yìí sọ fún wa pé lórúkọ kábíyèsí ikú bàbá yèyé, ọba Abímbọ́lá Abdulhakeem Ọ̀wọ́adé, lábẹ́ àkóso ẹnjìnìà Abíọ́dún Ọmọọba Ṣèyí Mákindé àti gbogbo àwọn ìjòyè tí wọ́n wà lẹ́yìn ọba, pé wọ́n sọ ìṣèdè wa láti aago 10 alẹ́ títí di aago 4:30 ìdájí, aago 10 alẹ́ títí di aago 4:30 ìdájí. Gbogbo àtàbá wa tún against pé ah, torí àwẹ̀, torí igbá, torí àwo, ìgbà náà la mọ̀ pé òjò òru kò wẹ́ni eré pa o, tí ó bá pàjẹ́ yóò pa dọ́kọdọ́kọ tàbí kó polè síkè náà sọ nípa rẹ̀. Kò sí. Èmi kàn rọ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, mo ń rọ gbogbo ọmọ Ọ̀yọ́ Aláàfin, ẹ jẹ́ ká gbà àlàáfíà láàyè, ẹ má jẹ́ ká fẹ̀sìn bà nǹkan jẹ́. That's why mo ṣe kí gbogbo àwọn tí wọ́n kọ sẹ̀ríà. Bẹ́ẹ̀ ni, níjọ́ tí mo sọ̀rọ̀ sẹ̀ríà, àwọn kan kick against mi, wọ́n bẹ̀rẹ̀ sí ní drop comment ìbànújẹ́ fún mi. Èmi ò dẹ́ ríro. Tí mò ń sọ fún wọn ni pé àwọn tí wọ́n ń gbé sẹ̀ríà bọ̀ náà, wọ́n fọwọ́ ara wọn ṣera wọn. Nǹkan ẹyọ kan ti tó tílẹ̀ Yorùbá ò fi lè gba sẹ̀ríà. Ẹ forget pa jẹ́lu ẹlẹ́sìn kan àbá jẹ́lu ẹlẹ́sìn kan. Nǹkan ẹyọ kan tó kọ́kọ́ dájú ni wípé ta ló fẹ́ dájọ́ sẹ̀ríà? Ta ló jẹ́ lásìwájú nínú gbogbo àwọn tí wọ́n gbéra wọn ní àfà àbí mọ́? Ta ló yẹ lásìwájú tẹ́ lè tì iwájú pé ó dá ìwọ ni ọmọ dájọ́ sẹ̀ríà? Ta ló lóòótọ́? Ta ló lódodo? Ta la gbàgbọ́? Ta lè yan Ọlọ́run? Á kàn máa fi tọ̀fọ̀ gbẹ́ ni. Bí ọba tó máa rùn ìrègbè lẹ́yìn pé kí kálukú lọ kún fàdúà, ẹ forget nípa àjà ìsìn. Ọlọ́run ló lẹ́san rẹ̀. Gbogbo mùsùlùmí ìlú Ọ̀yọ́, ẹ̀yin Kìrìsìtẹ́nì ìlú Ọ̀yọ́, ẹ̀yin oníṣẹ̀ṣe ìlú Ọ̀yọ́, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọba tuntun, ẹ jókòó àdúrà, ẹ gbàdúrà sọ́lọ́run yín, ẹ tọrọ àforíjìn, tọrẹsẹ̀ ti pọ̀ jù. Ọlọ́run ṣàánú wa, kó síjú àánú wò wá. Ọba Abdulhakeem Owóadé, ẹ láṣeyọrí o lásìkò tí yín. Ọ̀yọ́ gòkè, Ọ̀yọ́ tòrò.
Lásìkò tí yín, èmi ò rí tèmi ṣe gẹ́gẹ́ bí ọmọ Ọ̀yọ́. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ lọ bá mi subscribe sórí Àjàǹbàdàn, Àjàǹbàdàn Ojú TV. Ẹ lọ bá mi subscribe. I love everybody. Old film mi, new film, gbogbo ẹ̀ lẹ́ máa máa rí wò. Ibi a bá ti ń sọdún làṣàmọ̀jà, bẹ́ẹ̀ la ti ń sọdún múláwá.